Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Lórí ọ̀rọ̀ yìí, odidi ọmọ mẹ́ta ló jábọ́ lára Lizzy Anjorin. Abẹ́ ẹ̀ gbọ́ ìgbà tí Lizzy Anjorin sọ pé oyún àkọ́kọ́ sọnù ní Ìdúmọ̀tà nígbà tó dúró olè mọ́, trauma jẹ́ kí oyún àkọ́kọ́ jábọ́. 2 months ago, oyún ìbejì, mo fojú mi rí àwọn ọmọ yẹn, àwọn ọmọ tí wọ́n kó jáde nínú ikùn Lizzy Anjorin, mo fojú mi méjèèjì rí. Kì í ṣe nǹkan tó ṣe post ni mi ìbá post ẹ̀. Téèyàn bá post ẹ̀, Facebook wá bring it down. Kò gbomijé lójú ẹ̀yin náà. Ah, so torí ọmọ tẹ́nìkan ò tí bí kó wáyé, èyí tó ti wà láyé kó kú, ẹ fẹ́ fi kan kẹ́kan ni? Ṣe ẹ̀mí Lizzy Anjorin lẹ́fẹ́ fi ra ẹni tó jẹ́ àgàn tó fẹ́ bímọ? Mi ò yọ yín o, gbogbo ẹ̀yin tẹ̀ ń wojú Ọlọ́run fọmọ o. Àwa ta bí mímọ̀ ṣe wa kọ́, Elédùmarè ló fún wa. Ṣùgbọ́n ẹ̀dá tó bá mọ̀ pé òun nìkan tó ń dun òun, tó ń bẹ Elédùmarè kó fi òróró ìtura síbẹ̀ fóun, kó dùn òun nínú, ó ní fi ìbànújẹ́ lómì bu. Lizzy Anjorin tẹ̀yìn pè ní olè Ìdúmọ̀tà, ṣé ẹ̀ mọ̀ pé nǹkan tó ń bá yọnu jẹ́ ni? O lè tẹ́ hashtag ẹ̀ nígbà tó ń hustle tọ́hún tí jẹ́ èèyàn. O lè tẹ́ hashtag mọ́ nígbà tí wọ́n ń sọ́nà ní tọ́ oúnjẹ àárọ̀ ò bá tọ̀sán. Ìgbà tó wá dùn tó dán, tọ́kàn fẹ́ wá balẹ̀, téèyàn lọ sí age of 50, lẹ́ hashtag o lè mọ́, and you expect her to be happy. Nǹkan tó bá ń dùn ẹ́ náà ló máa fi bú ẹ̀. Ìwọ tó bá fẹ́ jẹ́ káyé gún ẹ ní egbò tó mọ̀ pé ó máa dùn ẹ́, má lọ tú egbò elégbò, má tú egbò elégbò. Tí mọ́ínmọ́ín yóò bá tú egbò Lizzy Anjorin, Lizzy Anjorin náà ní tú egbò mọ́ínmọ́ín. Òun tún ní egbò Lizzy Anjorin, egbò tó ń jiná, tó ti ń jiná díẹ̀díẹ̀, olóhùn tún kó máa dùn ó jẹ̀jẹ̀. Ṣé kí Lizzy Anjorin wá dúpẹ́ lọ́wọ́ ẹ ni? Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run báyìí, because ìyá wa, nínú ọ̀rọ̀ tẹ́sọ̀ yìí, it shows that you don't like Lizzy Anjorin. Tí ẹ bá like ẹ, nobody will hold you to like her by force. Bẹ́ẹ̀ náà ṣe wáyé, àwọn kan ò gbá tí ní bí ilé ayé ṣe ní nìyẹn. Elédùmarè tí Ọlọ́run tí gbogbo èèyàn ń pè gan, àìmọye ẹlòmíì tó bá kàn ládánwò kékeré, á tún bú Ọlọ́run pé kò sọ́lọ́run mọ́. Ṣọ́rọ̀ mi yé yín? It's not by force you like her. Àwọn kan náà dẹ̀ like yín lórí TikTok, because I could remember few last year, people are dragging you. Wọ́n lè ń dún àwọn ọmọ kékèké yìí àtàwọn ọ̀rẹ́ yín tẹ́jọ́ ń ṣe TikTok tó ń bú yín, tó lè ń dún àwọn ọmọ kékèké àdèmá rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó ń ṣe motivational. Ìjọ yẹn mo ti rí pé ẹ gbà mí, ìyá tó ń ṣe motivational yìí, ṣe bóun náà sọ pé ó ń dún àwọn ọmọ kékèké ẹ̀dẹ̀ lọ́kọ́. Kò sẹ́ni tó ládánwò o, kò sẹ́ni tí ò ní ṣùgbọ́n ẹ̀. Ṣùgbọ́n ẹ máa bẹ̀rù Ọlọ́run. Gbogbo nǹkan tẹ́ bá ń ṣe, ẹ máa bẹ̀rù Ọlọ́run. Sí tí ọ̀rọ̀ tí wọ́n fi drag ẹ̀yìn tó die down, ṣé àwọn ká ní woman yẹn recruit sí kọ́ máa ṣáàgì pé ah, oní motivational òǹdókò ọmọ kékèké o, oní motivational òǹdókò. Ṣé èyí rò bí ọkàn yín máa balẹ̀ tẹ́ fi borí, tẹ́ fi dé glass? Ẹ máa ráyè dé glass wa analyse ọ̀rọ̀ Lizzy Anjorin. Ẹni tó bá fẹ́ rúre ló ń sọ re. Ẹjọ́ tẹ wá dá yìí, mo k'Elédùmarè fi dá yín lẹ́jọ́. Tó bá jẹ́ pé bó ṣe ń ṣe nìyẹn, k'Elédùmarè fi kó san fún yín gẹ́gẹ́ bí èrò ọkàn yín sí Lizzy Anjorin. K'Elédùmarè san fún yín.
Mo gbàládùra pé kò finú ṣoyún, kò fẹ̀yìn gbọ́mọ pọ̀n.
Ó dà.
Ọba
Ẹni tó bá fẹ́ finú ṣoyún, Elédùmarè ń gbàdúrà alábòsí. Ìyá mi, gbogbo ayé kọ́ ló máa bímọ. Ṣó ti èyí ìgbà tóun ti drag ẹ, tóun ti sọ̀rọ̀ burúkú fún gan, kò finú ṣoyún débi pé ó fẹ́ fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Ẹni tó bá fẹ́ finú ṣoyún láyé, ó máa jìnnà láti pààyàn lẹ́kùnrin. Ẹni tó bá fẹ́ finú ṣoyún láyé, tó fẹ́ finú ṣoyún, tó fẹ́ fẹ̀yìn gbọ́mọ pọ̀n, tó fẹ́ jẹ́ kọ́ máa ráyè dẹrù ẹ̀ dànù, wàá jìnnà sí ká máa pọ̀ ọmọ làkejì wa lẹ́kún. Ẹni tó bá rere ló ń sọ re. Ńgbà tí mọ́ínmọ́ín mọ̀ pé òun ní nǹkan tó ń dùn òun, kí ló lọ ń pààyàn lẹ́kún fún? Òun fi ìbànújẹ́ èèyàn tajà, òun pòwó wọlé fún ẹ. Ẹni yẹn wá fún lésì pẹ̀lú ìbànújẹ́, ẹ wá sọ pé ẹ gbà ládùúrà kó finú ṣoyún kọ. Kí ló dé tẹ̀yìn ò ṣàdúrà fún ipe ọjà tó ń tà yìí o, máa fi motivation náà pé Ọlọ́run jẹ́ ìfinú ṣoyún o, jẹ́ ìfẹ̀yìn gbọ́mọ pọ́n o. Bẹ́ẹ̀ ṣe tọ́ yín sí ẹni kó rọra kọ́ọ̀tì ibẹ̀ yẹn kó fi máa polówó ọjà, kò sẹ́ni tó máa wá fún. Madam, àdúrà tẹ́ ṣe fún yín sí, ẹni kó kọ́ọ̀tì ẹ̀, kó wá gbé, kó máa dúró ètìlé lórí, kó máa fi tajà. Àdúrà lẹ ṣe fún, kì í ṣe pé torí lánàá bí báyìí ó sì gbé fídíò Lizzy Anjorin tó fi ń tajà. Èèyàn ní ẹ má gbé nǹkan òun.
Ẹ̀yin náà lẹ́sọ́ di àgékò ejò. Ẹ keeping, ẹ sì ń gbé náà sì ẹni tí wọ́n nàyàn, òun náà lọ nàyàn. Ó wá kí wá bá yín sí, ẹ wá nípa ìgbàdúrà lára kó foyún kó fi ní ṣe. Ẹni lọ́ ti ń bùyàn kó wọn bú Lizzy Anjorin pé ó fi wùbọ̀ ẹ̀ṣọ̀gùn owó ni. Ẹ wọ́n bú, ṣé gbogbo ayé ti wá fún? Àbí orí social media kọ́ ló ti bú Lizzy Anjorin pé kò lè gbóyún? Orí social media yìí, mò ń bọ̀, mò ń bọ̀, ẹjọ́. Mò ń bọ̀.
Nú tó nà.
Orí social media yìí kọ́lọ́ tí bú Lizzy Anjorin pé oyún tó gbé òun kọ́ ló ní o, ó ti fi kò ní wúńbù, ó ti fi lé ọmọ ẹ̀dájọ́, oyún rọ́bà ni. Ìgbà kan lọ ní Àríkẹ́ ló gbé, ìgbà kan lọ ní Rótìmí ló gbóyún. Ìyá wa, ìyẹn ò gbomijé lójú yín. Lizzy Anjorin bímọ sáyé, níjọ́ kejì tó bímọ lọ bẹ̀rẹ̀ sí ní ṣépè tí wọ́n dà pósí fáwọn ọmọ wọn láì ṣe Florida. Ẹ má bọ́ta kẹ́ ló gbomijé lójú yín pé ah, ọmọ tuntun jòjòló, ọmọ tó ṣẹ̀ṣẹ̀ délé ayé, èpè ipò ẹ̀ṣẹ̀ yìí. Ẹ lè sọ fún mi pé ojú yín fọ́, etí yín di, pé ẹ gbọ́ nǹkan tó ń sọ. Ìyẹn ò máa gbomijé lójú yín, ìyẹn ò gbomijé lójú yín pé kí ló dé ẹni tó ṣe ẹ̀ bímọ, wọ́n ṣe part 1 to 1 million, kò máa gbomijé lójú yín o. Florida tó wáyé, wọ́n ṣépè fọ́mọ wọn tọ́ní kò ní dúró gba súná abẹ́ẹ̀sì láyé, kò gbomijé lójú yín. Ìyẹn dùn mọ́ yín, àbí ìyẹn jẹ́ kẹ́ rẹ́rìn-ín, ó fàyọ̀ sí yín lọ́kàn torí pé ẹ fẹ́ kí Florida wáyé. Ṣùgbọ́n ẹni tí ò tí wá bí tiẹ̀, ṣé káà náà gbàdúrà pé ẹ̀yin tẹ́tí bí ti kí ti yín kú fọ́mọ ẹlòmíì kó lè wáyé, kí yẹn lè dùn wá nú? Ṣé ká gbàdúrà wípé ẹ̀yin tẹ́ sọ pé ẹ rí tó ń ṣe fún Florida tó ń ṣe fún ìyá ẹ̀, ká sọ pé ẹ̀yin náà sì sẹ́yìn ti jìyà lórí tí kí ti yín kú kó wọ́kú, ẹni tí ò tí bí kán lè bímọ sáyé? Ṣé ká ṣàdúrà bẹ́ẹ̀ fún yín? Ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ dá aṣara fáṣara, kẹ dá àjèrò fájèrò. Tí mọ́ínmọ́ín yóò bá trespass, kó lọ jẹun ọ̀tá ẹ̀. Ṣé ọ̀tá náà má fi nǹkan fi bú? A rí ọ̀pọ̀lọpọ̀ tó ń wojú Ọlọ́run fọmọ lórí social media yìí, a lot of women tí wọ́n wojú Ọlọ́run fọmọ lórí social media. Ṣé Lizzy Anjorin lọ fi bú wọn? Ṣé Lizzy Anjorin lọ fi bú wọn? Ṣùgbọ́n tó o bá lọ wá pé òun wá egbò, òun fẹ́ tún sí dísàlẹ̀ kòlùkò, kò fẹ́ kàn nínú iyọ̀ látara Lizzy Anjorin, ṣọ́ máa fẹ́ bú ẹ̀ bú ẹ̀? Ṣọ́ máa fẹ́ bú ẹ̀ bú ẹ̀? Àṣírí of life, ẹni tó rúre ló ń sọ re o. Ẹni tó rúre òun ló ń sọ re.
Ọwọ́ agbára sínú ayé tèmi táwọn èèyàn fi pè mí lọ́lọ́mọ nínú ayé, á náwó agbára sínú ayé ẹ̀.
Ok, bóyá ń gbà tẹ̀yìn ń wọmọ ẹ lọ sídìí onídìí lọ́nà ṣe dá yín lóhùn. Tẹ bá sídìí onídìí, possibility wa kẹ́ máa ti bímọ. Àwọn tí wọ́n kí wọ́n ní ẹni tó ní ọwọ́ funfun, àyà funfun ní Olúwa Olódùmarè ó gbàlà. Wọ́n sì ń fà, wọ́n fà, kò tí ì tó. Wọ́n fà á. Àwọn tó yẹ pé ọwọ́ wọn funfun ni o, ẹ̀mí wọn funfun ni láyé Olùgbàlà, wọ́n sì ń bẹ Ọlọ́run pé kí làwọn ṣe kọ́lọ́run fún àwọn lọ́mọ. Campus bọ́ sí ẹni tó fẹ́ máa fi ìbànújẹ́ èèyàn. Mi ò fẹ́ fọ̀rọ̀ ìjà. Peace mo bá wá láàárọ̀ yìí, peace ni mo bá wá láàárọ̀ yìí.
Abẹ́ ìràwọ̀ kan náà la wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a bá wà lábẹ́ ìràwọ̀ yẹn, tabarọ́kọ tó dáa fẹ́, wọ́n á fọmọ nìyàn lára. Mo lórúkọ Jésù, ọ̀run ò ní ní ẹ́ lára. Ọmọ kan tó pa mí lẹ́kún lánàá lórí ọ̀rọ̀ yẹn.
Ok, kí ló pa yín lẹ́kún?
Nígbà tí mo rí màmá ẹ̀ tó fohùn sílẹ̀, ohùn yẹn ń wá láti ibi tó lágbára, ó mú mi nínú ìpè ẹ̀yìn abiyamọ.
Lizzy Anjorin wà wounded. Ẹ má fi ọ̀rọ̀ ẹnu bàjá. Mo dẹ̀ gbàládùra pé kó má ṣubú mọ́, kí gbogbo nǹkan tó gbà ọgbẹ́ lọ́kùn ẹ̀, kọ́lọ́run bá bòróró túra sí i, kínú ẹ̀ rọ̀, kẹ́yìn àgbààgbà dìde kẹ́ dá sọ̀rọ̀ yìí. Nǹkan tó gbomi lójú mi ni pé mo rántí màámi abiyamọ tòótọ́. Ó dàbí ohun yẹn, dàbí ohun ìyá mi tó dìde tó fẹ́ jà fọmọ. Lizzy Adébámọ̀ pé òun náà níyàmọ́, tóun náà bá níyàwó òun náà ní kékeré ìyá òun náà wá fèsì ìyá Monimus. Kò ká Monimus àzọ̀rẹ́ ẹ̀. Monimus ti bá ẹni tó rò pé ó fẹ́ fà òun wálẹ̀ àbí tó fà òun wálẹ̀, tó sọ òun di laughing stock nígboro, ó ti bá ṣọ̀rẹ́. A máa wò pọ̀tọ̀ òun ni kí ló fẹ́ máa bá òun ṣọ̀rẹ́ fún? Anybody tó bá get close to Fọlá, Lizzy lẹ́jẹ̀ láti takò, because ó bí ni pé ẹ̀ ń ṣe ọ̀rẹ́ ẹni tó fẹ́ fà òun wálẹ̀, so apparently ẹ̀yin náà ò like ògo òun.
Láyé, anybody ló lè bá ẹnu ìṣó ṣe, ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá ti trespass lọ́dọ̀ Yèyé Mẹ̀ṣọ́, bí mo ṣe wáyé, èmi náà láwọn tí mi ò kó jẹ náà. Day your day, make I dey my day. Ṣùgbọ́n òun bọ̀ tàmí ṣé wàá tún fi ń wọ̀n mí, wàá sọ pé òun fẹ́ ta sí mi jọ, ṣé kí n lajúlẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀ ni? Ẹ má máa ṣe ọ̀rọ̀ ibi pé anybody tí Yèyé Mẹ̀ṣọ́ bá ti rí pẹ̀lú ẹnu ìṣó ló ń bá jà. Màmí ẹ aláṣọ àdúrà, mo ti fẹ́ pè yín tẹ́lẹ̀ mọ́mì, tí bá ti ṣe ṣó mi tán, èmi àti yín lọ́rọ̀ mà. Ẹ ń pèntì ẹ bíi pé anybody tí Yèyé Mẹ̀ṣọ́ bá ti rí pẹ̀lú ẹnugun òun ló ń bá jà. No, you can play with Enugun, you can sacrifice your life for Enugun. Who cares? Who cares? Playing with Enugun doesn't add value to Lizzy Anjorin's life. Àìmá bá Enugun ṣeré doesn't disappreciate Lizzy Anjorin's life. If you want to deal with Enugu, deal with Enugu. Don't trespass. Fi ti Kesari fún Kesari. You can't tell you are playing with Enugu now and you are now mocking her. So she should put hand and be looking. Mo ń béèrè. Mo ń béèrè ní o. Àṣírí of life. Ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ẹ̀ rí sọ o. Ó ṣò pé ibi tẹ́ belong sí. And we appreciate it. Ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ́ ẹ̀ bá mọ̀ díẹ̀, ẹ má kó sí odò tẹ́ ẹ̀ bá mọ̀ bó ṣe kún, kó má bàa gbé yín lọ. Ẹ máa ro ti àtúbọ̀tán. Àtúbọ̀tán ẹ̀dá ló ṣe kókó láyé yìí. Ẹ máa rò pé àwọn ọmọ yín máa ní ìṣòro ńjọ́ kan. Ẹ wá gbójú sókè, ẹ sọ pé Ọlọ́run wọlá pé mi ìbátan ọmọ ọlọ́mọ jẹ́, mi ní kó bàjẹ́ fọmọ ọlọ́mọ. Gbogbo ìṣòro táwọn ọmọ mi bá dojú kọ, jẹ́ kí wọ́n máa ní ìlọsíwájú, àbí jẹ́ kí wọ́n máa ní àgbéga kúrò nínú ìṣòro yẹn, àbí kọ́ máa lu àlùyọ jáde nínú ìṣòro. Ah, ah. Ó lọ gbé Ẹnugun, ó fi ṣe ambassador ẹni tó ń bá ẹ ń tajà, whereas ó ò lo Ẹnugun tẹ́lẹ̀ kí wàhálà Lizzy Anjorin tó dé. But due to pé ẹ fẹ́ gbé ìràwọ̀ kan sílẹ̀, ẹ fẹ́ fi gbé kan ga, ẹ ń lo Ẹnugun láti fi ṣe polówó. Kò sẹ́ni tó máa mú ẹ síbẹ̀. Ẹni tó bá wọn lò lè fi ṣe polówó. Ó lè lo Òwèrì, Jigawa, Kaduna, Kaduna kò fi ṣe ambassador ẹ̀. Ó dẹ̀ ń lo VN. That means ìwọ ló lọ gbádìí òtòṣì náà, ó ti gbé ta láròyé. Ìwọ ló lọ kọlẹ̀kùn wá wàhálà náà, ó dẹ̀ ní kó má fi èbú ara bú ẹ. Ah, who does that? Seriously, who does that?
Nínú ayé òun, ibi tó gbà kọjá even before Fọlá, láti dàgbà, láti struggle, láti dènìyàn, ó wà lára ẹ̀ náà, ó wà traumatized. Analysis tèmi nìyẹn o. May come for anybody, kẹ́nìbọ̀dì má gbà sódì ìkẹjọ nítorí Ọlọ́run, ẹ má fọ̀rọ̀ mi bí mi o, kó lè bá a dá náà ni mo ṣe ní kíkí àwọn àgbààgbà kan dìde kan dá sọ̀rọ̀ yìí.
Ẹ ti ṣàbòsí, ẹ ẹ̀dẹ̀ ṣe kó lè dá. Àṣírí of life. Ẹ ṣe àbòsí ń bẹ̀ yẹn. Kí ni àwọn àfáà máa ń sọ nípa àwọn alábòsí? Wọ́n ní àtúbọ̀tán alábòsí ò kí ń dà. Ilé ìtẹ́ṣe kò dáa, kì í ṣe kó lè dá. Ó níbi tẹ́ pọ̀n sí. Àwọn olùmọ̀ràn tó bá gbọ́ ọ̀rọ̀ yín dáadáa, wọ́n á mú ibi tẹ́ pọ̀n sí. And I will appreciate Yèyé Mẹ̀ṣọ́ not to analyse your video. This one gone, I'm done and dusted with this video. Eléyìí tí mo ṣe yìí, I'm done and dusted. I will appreciate if Yèyé Mẹ̀ṣọ́ can look away lórí fídíò yìí. Inú mi máa dùn gan. Inú mi máa dùn.
Because bá ṣe lè conquer àwọn people yìí is because she should just pick people to respond to, not all of them. A lot of you ẹ di motivational speaker lẹ́ni lórí ọ̀rọ̀ Lizzy Anjorin ni. Mo rí fídíò kan táyà àwọn ẹnìkan send sí mi, mo rí àwọn tó ti tán fún àwọn táyé wọn ti bàjẹ́ tán tí oúnjẹ àárọ̀ bọ́tọ̀ sọ tó ń ṣe fídíò fún Lizzy Anjorin. Tí èyí mẹ́sàn-án bá fún wọn lésì, ó máa dùn mí gan. I'm telling you the reality. Tó bá fún wọn lésì, ó máa dùn mí gan. All those people, ignore them as if they never exist. Ignore them as if they never exist. Trust me. Now, arábìnrin ní kó lè bàdà, kó lè bàdà kọ́, kó lè bàdà kọ́. Ẹni Lizzy Anjorin ṣe ṣó fún ìyá mọ́ínmọ́ín. Tó bá yẹ pé kó lè bàdà ni, ó yẹ kẹ́ yà síbi ipe mọ́ínmọ́ín, kí ló dé tí wọn náà lọ gbé ohun ẹni tó mọ̀ pọ̀ tá ẹ̀ ní kálẹ̀ sọ́bẹ̀, màá ní kó lè bàdà ni pé ẹ fi síbì kan. Ṣùgbọ́n ẹ ṣe bíi pé Lizzy Anjorin láláì dá, òun ló lọ fi èbú ara bú mọ́ínmọ́ín. Bẹ́ẹ̀ ṣe sọ nìyẹn o. Ẹni ẹ gbọ́ nǹkan tí Lizzy Anjorin sọ, omi dẹ̀ ń jábọ́ lójú yín lórí ọ̀rọ̀ mọ́ínmọ́ín, but you never said mọ́ínmọ́ín is using Lizzy Anjorin's video to make her own money. You never said it. You only point out Lizzy Anjorin mistakes. Lizzy Anjorin, kí ló máa ń pè English yẹn? Àṣírí of life. Àṣírí of life. Àṣírí of life. Ẹ mélòó mo pè yín? Ẹ̀dá tó bá fẹ́ sọ oore láyé, wọ́n máa ń ru re ni. Ẹ̀dá tó bá fẹ́ sọ oore láyé, wọ́n máa ń ru re ni.
Èpè lórí ọmọ, lórí ọkọ, lórí ìyá, lórí igbá, lórí ayélujára yẹn, ó ti pọ̀ jù.
Yeah. Èpè máa rò kó tó ń jà. Àṣírí èpè máa rò kó tó ń jà. Tẹ́nìkankan ò bá ṣe Lizzy Anjorin, tí Lizzy Anjorin dédé ń ṣépè, tépè bá jà lọ tó jàbọ̀, á padà wá bẹ́ẹ̀ tó lè pè. Ṣùgbọ́n tẹ́ bá ṣe Lizzy Anjorin, tó bá ṣépè fún yín, èpè á tún jà lọ, á tún jàbọ̀, á wá rí i pé ẹlẹ́dàá yín ó dìsáàfù èpè yẹn, òun ló máa ń mọ yín. Kí ló tẹ̀ tí ó máa ń dùn yín ná tí Lizzy Anjorin bá ṣépè? Mo fẹ́ béèrè, ẹ̀yin tẹ̀ ẹ̀ láìkí ẹ̀, kí ló tó máa ń dùn yín tí Lizzy Anjorin bá ṣépè? At least tí NEPA bá múná lọ Nàìjíríà, ẹni kò ní da fáwọn NEPA, àwọn olórí burúkú wọn tuntun múná lọ, torí pé wọ́n ṣe nǹkan tó dùn yín ni. NEPA ò dẹ̀ ń fẹ́ gbọ́ pé ṣépè fáwọn, torí pé wọ́n mọ̀ pé nǹkan táwọn náà ṣe ò dáa. Now, tẹ́yìn bá mọ̀ pé ẹ deserve èpè, ẹ fi Lizzy Anjorin lẹ́jọ́ máa ṣépè wọn náà, àbí? Ẹ fi Lizzy Anjorin ẹjọ́ máa ṣépè ẹ̀. Since tẹ́yìn ò deserve èpè, ẹ fi èpè lẹ́jọ́ ó jà lọ, tó bá jà lọ, tó bá jàbọ̀, á ṣà lọ báyìí. Ṣùgbọ́n torí pé ẹ mọ̀ pé ẹ̀yin gangan èpè yẹn tọ́ sí yín, ẹ dẹ̀ fẹ́ kó ṣépè, torí pé ẹ fẹ́ kó kú, lẹ ṣe ń condemn èpè. Ẹni tí ò bá fẹ́ èpè, ẹ fọmọ ọlọ́mọ lọ́rùn sílẹ̀. Nǹkan táwọn náà lè fi bá gbara wọn lẹ̀ lọ́wọ́ gbogbo yín nìyẹn. Nǹkan tó lè fi gba ẹni tó bá mọ̀ pé òun ò níyà ò ní dégbò ẹ̀yìn. Ìwọ tó bá fẹ́ képè mọ́ ẹ, ìwọ tó bá fẹ́ kí èpè mọ́ ẹ, wàá jìnnà sí ibi tó ti ń ta ọjà èpè àbí tó ti ń ra ọjà èpè, ò ní bá wọn rówó rà. Nígbà tí mọ́ínmọ́ín gbé fídíò Lizzy Anjorin sìn, tẹ́yìn kan lọ síbẹ̀ tẹ́ lọ ń ṣépè lábẹ́ fídíò yẹn fún ẹni tó ṣe fídíò yẹn, tẹ́ ń bu mọ́ínmọ́ín dẹ̀ rí, ó ń rẹ́rìn.
Ó dẹ̀ rẹ́rìn. Ẹ jọ, ẹni tó ní ohùn, ṣé kóun máa ṣàdúrà fún yín ni? Tí èèyàn kan bá upload fọ́tò Lizzy Anjorin sí, ẹ débẹ̀, ẹ ṣépè, ẹ bù. Ẹ jọ, ṣé kó ṣàdúrà fún yín? Wọ́n dẹ̀ bọ́ta, wọ́n ní àdàbí jàjòpè, àdàbí, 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 àdàbí. Ẹ̀wọ̀n kan tí Yorùbá dì máa ṣe o. Gbogbo yìí wọ́n constitute nuisance. Àtàgbàlagbà àti tó lọ́kọ àti tó lọ́kọ, you constitute nuisance on top of one person. Ṣé ẹ̀yin gan ẹ̀kan tẹ̀lé tí yẹ pé let even ignore Lizzy Anjorin as if she never exist. Let's leave her alone and let's see how things fold. Can't you even think? Kẹ́ ẹ bá àwọn tó ń wá fún. I expect you to do this video. Kẹ́ sọ pé to all of you that you will see Lizzy Anjorin's video, you will see Lizzy Anjorin's picture, please, I want you all to stop that will be cursing her. Ẹ̀yin ẹni kí àwọn yẹn stop. And let's see, maybe Lizzy Anjorin will still come outside and keep fighting. Let's see. Ẹ̀yin kọ́kọ́ sọ fún gbogbo àwọn tí wọ́n máa ń ṣépè. You, this woman, àṣírí of life yìí, ojú ẹ̀ ò fọ́ o. Torí gbogbo bó ṣe ń gbé fọ́tò Lizzy Anjorin nígbà tó ń ṣègbéyàwó ní few weeks ago, nígbà tí wọ́n ń compare àkọ́bí Lizzy Anjorin sí ọmọ tiwọn, omi ò jábọ́ lójú ẹ̀ ńgbà yẹn, kò dùn gbà yẹn, kò dùn wọ́n. Àṣírí of life, ẹni tó bá rúre ló ń sọ rí o.
A kò lè máa wò wọ́n níran. Kádániwáyé ìjọ kó dá sọ̀rọ̀ yìí, kẹ́yìn àgbààgbà kẹ́dìdé kẹ́ dá sọ̀rọ̀ yìí.
Ẹ má pe Ọlọ́run sọ̀rọ̀ yìí o, torí ogun àfọwọ́fàtẹ́ fún ara yín fà ní. Ẹ má pe Ọlọ́run kó dá sọ̀rọ̀ yìí. Ṣé báyìí lẹ pété ogun? Àbí ṣé Ọlọ́run ló ń dá ogun ìmọ̀ yín? Ṣé báyìí fúnra yín lẹ sọ pé ẹ ti yóò tọ̀ yín wá bẹ́kùbẹ́kùn? Àbí ogun àfọwọ́fà rí ẹ̀yin tẹ́ dáná lẹ máa lọ paná ẹ̀. Ó dàbí kí n fẹ́ dáná ń sìn, mo fẹ́ ṣe rice, mo á tan gas. Gas yẹn ó ti wá ń jó bùlàbùlà, mo ti gbé rice rí, rice ti jiná, mi wá mọ bí máa ṣe pa. Yọ máa pé adániwáyé, ìjọba mi paná gáàsì, ó ti ń jó rice mi náà. Àdániwáyé, ìjọba mi paná gáàsì, ó ń jó rice mi náà. Ṣe bẹ́ẹ̀ mi mo tanná gáàsì? Ọlọ́run ló bá mi tàn. Ẹ̀yin lẹ tán náà. Ẹ̀yin tẹmu àti wáyé onílọ̀gùn wàhálà ẹ̀ náà lẹ́ máa ti lọ ẹ̀. Ẹ̀bẹ̀ kan ṣó tèmi kàn fẹ́ bẹ̀ iye èèyàn kan ni pé ẹ̀bẹ̀ kan ṣo tí mo fẹ́ bẹ̀ yìí, nobody should send video to Yèyé Mesho again. Nobody. I know she always requests for it pé ẹ send video, ẹ má send ẹ̀ sí wọn mọ́. Àti ewúrẹ́ àti àgùntàn àti olòṣì àti olórí burúkú tó bá ti bú Lizzy Anjorin, I'm pleading now, don't send it to her. Ẹ ń gbọ́ mi? Don't send video. Bóyá wọ́n ṣe lórí TikTok ni o, wọ́n ṣe lórí Facebook ni o, wọ́n ṣe lórí Instagram ni o, wọ́n ṣe lórí kíní o, ẹ má send the video. Ibi tó bá ti bú Yèyé Mẹ̀ṣọ́, ẹ má send ẹ̀ sí wọn. You all don't know the secret of Facebook, and I will tell you today. The secret of Facebook is when they get your weakening point, They want to turn you to nuisance. They'll be coming for you. We don't have a lot of blogger like this before, but torí ọ̀rọ̀ Lizzy Anjorin, we have all of them all now. Tí ò bá wá ti wá sí trendy topic, all of them will come back for her just because they know she will surely respond. Etí tí ò bá gbọ́n yìí kì í inú ò kì í bàjẹ́. Èmi náà tí mo ṣe show yìí, tí èèyàn bá bú mi, tó bá send ẹ̀ sí mi, kó wá sọ pé kí n má fèsì, máa fún ẹ lésì. But tí n bá rí, tí n bá gbọ́, tí n bá rí, tí n bá gbọ́, ìpàkọ́ ò gbọ́ sì tì ní, inú mi ò ní bàjẹ́ débi pé mo fẹ́ fún ẹ lésì. If you truly love Lizzy Anjorin, you truly love her, ẹ fẹ́ ìdààmú fún wọn, you want peace of her mind, àbí mind of her peace, báwo lọ ṣe ń sọ? Please and please, don't send video to her. Mo ń bẹ̀ yín ni, ẹ ní rí ìdààmú láyé yín. Mo ń bẹ̀ yín ni, ọmọ aráyé ò ní fi ọwọ́ burúkú lé yín léjìká pé ẹ kó àtẹ̀mọ́ra. Ẹ má send fídíò kankan sí Yèyé Mẹ́sàn mọ́. Leave her alone. Ìtọ́ bá fúnra wọn rí, let her see it by herself. Ìyí tí wọn ò bá rí, ẹ má send video sí wọn. Ẹ má send video sí wọn. You don't know how this woman work tirelessly. She will work in the morning, work in the afternoon, work in the night, and she will still see some video that will destroy her mind to come and debunk it. Don't send any video to her. Ẹ má send video sí wọn. If she requested for it, don't send it to her. Ẹ má send it sí wọn. Ẹ má send, because these people, they are recruiting themselves if they want to sell their market. Look at that woman, Moi Moi. Tí Moi Moi bá ṣe fídíò orí Instagram lọ ti mọ Moi Moi. Tó bá ṣe fídíò, ó lè ní 20,000 views, 50,000 views. Lẹ́nu ìjẹta sí jẹrin tí ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀, she's having 200,000 views and people are patronizing her. They purposely come for Lizzy Anjorin just to reply them, to sell their own market. That is their strategy. Look at Enusho. No, since Lizzy Anjorin have abandoned Enusho, she never give Enusho attention. Enusho have been abandoned. Wọ́n ti abandon it. Now Enusho náà tí wá dìde padà ń sìn. Ó ti ṣe ṣó lánàá, lòun tún bọ̀ lẹ́ni because she want to market ẹni tó fi ṣe ambassador. If you truly love Lizzy Anjorin, don't send that video. Tẹ́ bá send video, mo lè gbé yín ṣépè o. Tẹ́ bá send video mi tó ti bú wọn ní pé ẹ wá fèsì fẹ́lẹ̀, ẹ wá fèsì fẹ́lẹ̀, ẹ wá fèsì fẹ́lẹ̀, ẹ wá fèsì fẹ́lẹ̀. I don't like it. Ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò ìgbádùn o. Anywhere tó bá ti bú wọn, leave it there. Ẹ jẹ́ kó jẹrà síbẹ̀. Tí etí ò bá gbọ́n yìnkìn, inú ò kí ń bàjẹ́. She have tried, she have fought and she have conquered. She fight, she fought. Àbí báwo lọ ṣe sọ English yẹn? She's a winner, overcomer ni. She have overcome all the big big ogun Jericho. Àwọn kéékèèké yìí, leave them. Ẹ jẹ́ kó máa sinmi lórí péjì wọn. Tó bá ti sinmi àkọ́kọ́ fídíò wọn, tó ń sinmi ẹlẹ́ẹ̀kejì, tó ń sinmi ẹlẹ́ẹ̀kẹta, tí Lizzy Anjorin ò bá fún wọn létí, gbogbo wọn agbẹnu wọn dákẹ́. Àwọn ayé á rí pé Lizzy Anjorin ò kúkú rí kúkú fún wọn lésì, àwọn náà ní máa ṣe fídíò mọ́. Because for how long you want to continue doing like this? This is for going to 6 years. For how long? Lórí èèyàn kan. For how long? Because they know her weakening point. They know her weakening point, that when she see it, she must surely respond. Wọ́n mọ̀ pé yes, tí Lizzy Anjorin bá rí, she go respond. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, anywhere tó bá ti bú, I know she will not like what I'm doing, but don't worry, it's just for her peace of mind. Ẹ má send ẹ̀ sí wọn. Ẹ má send ẹ̀ sínú inbox wọn. Don't send it to her inbox. Táwọn fúnra wọn bá rí, it's okay. Let her see it. Let her see it. If you really go to her office, you know that she's working tirelessly. She's working tirelessly. She will go to the site. She will go and deliver her market. She will go and deliver her gold. She will go and deliver, and she will still come on social media. She will still come to debunk. Àwọn èèyàn ti rí àwọn people yìí. Ẹ wo bọ́lá ṣe jà fún wọn lórí ọ̀rọ̀ ẹni tó sọ pé òun kọrin Jésù. Now don't bring another war. She just finished her birthday. She just finished her daughter birthday. She just lose children, oyún ìbejì. She's working tirelessly. If you really love her, you want peace for her. If you love her, you want peace for her. If you truly love her. Ẹni tí ó bá nífẹ̀ẹ́ yóò máa ń wà fọkànbalẹ̀ fún ni. Ìgbà tí mo ṣiṣẹ́ fúrákà lójú méjèèjì. Tó bá ti lọ rí ibi tó ti bú mi, wọ́n máa send ẹ̀ sí mi. Ṣẹlẹ̀ báyìí mi ráwọn tó ń bú mi ni. Ṣẹlẹ̀ bá gbogbo àwọn wèrè tó ṣe lábẹ́ ẹ́sádọ́gì àtàwọn àkó tó ń bú mi tó ń blog. Ẹ̀yin rí mo kẹ́mi fún ọ látẹ̀ńṣọ̀n. Ẹ̀yin rí mi kí fún ọ.